الحمد لله نحمده ونشكره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. إن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. والسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, a tún kíra wa káàbọ̀ bákan náà lẹ́ẹ̀kan sí sórí ètò wa tá a wà lórí rẹ̀ yìí nípa ahkamu siyam, àwọn ìdájọ́ tó rọ̀ mọ́ ààwẹ̀ gbígbà nínú oṣù Ramadan. Ahkamu siyam léyìí tí a ti wà lórí agbọ́nrin rẹ̀, tí a sì ti sọ̀rọ̀ nípa àwọn àdájọ́ kan sẹ́yìn, tá a fi wá débi tá a wà lórí agbọ́nrin rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a ń ṣàlàyé nípa fọ́dúlù al-a'mali saliha fi Ramadan, ọlá tí ń bẹ fún ìmáṣeṣẹ́ rere nínú oṣù Ramadan, tá a ti wá kà nínú àwọn iṣẹ́ rere tá a fẹ́ kí mùsùlùmí máa ṣe ojú kòkòrò láti máa ṣe nínú Ramadan, tá a sọ yìí pé nínú ẹ̀ ó ní qira'atul Qur'an, tá a sì tún sọ pé nínú àwọn iṣẹ́ olóore táwọn ẹ̀yà wa máa ṣe, tá a fẹ́ kí wọ́n tún ṣe tẹ̀jìdídùn níyà, kí wọ́n tún máa tún àníyàn wọn dà lórí rẹ̀ pé ìbádà làwọn ń ṣe, òun náà ni iná sàárì dídá àti iná ìtúnu àwẹ̀ àti ìtúnu tí wọ́n máa ń ṣàmójútó rẹ̀ nínú àwọn iṣẹ́ olóore ni. A sì sọ̀rọ̀ nípa ti Kùránì náà àti àwọn ẹ̀rí tó dé nínú àyà Kùránì àti sunna anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wá rí ní ìjókòó yìí, a wà tẹ̀síwájú bẹ́ẹ̀ lórí agbọ́nrin bẹ́ẹ̀. Èyí tá a tún wá fi kún nínú àwọn iṣẹ́ olóore tá a fẹ́ kí mùsùlùmí ká máa ṣojú kòkòrò láti máa ṣe lọ́pọ̀lọpọ̀ lóòrèkóòrè nínú oṣù Ramadan, òun náà ni àsọdàkọ̀. Àsọdàkọ̀, ìtọrẹ àánú, kí èèyàn máa ṣe sàárà, ìmáa ṣe sàárà, ìtọrẹ àánú nínú àwọn iṣẹ́ olóore ni tá a fẹ́ kí mùsùlùmí ó máa ṣe lóòrèkóòrè. Àmọ́ ìmáa wá ṣe nínú oṣù Ramadan, ẹ̀san rẹ̀ àdìpèlé ni, ó ju ẹ̀san rẹ̀ tí ó máa bẹ fún èèyàn lọ nígbà tí ó bá ṣe àsìkò Ramadan. Ọlọ́run ọba ń sọ ní Al-Qur'an, ó ní bisimilahi Rahman rahim, alladhina yunfiquna amwalahum bil-layli wan-nahar sirran wa alaniyah falahum ajruhum inda rabbihim wala khawfun alayhim wala hum yahzanun. Alladhina yunfiquna amwalahum bil-layli wan-nahar, àwọn ẹni tí wọ́n ná owó wọn bil-layli ní alẹ́, wan-nahar àti ní ìyálẹ̀ta, tí wọ́n ná sójú ọ̀nà tọlọ́hun, tí wọ́n ná láti fi máa ran àwọn èèyàn lọ́wọ́, tí wọ́n ná láti fi máa ṣètọrẹ àánú sirran ní kọ̀kọ̀, wa alaniyatan, tí wọ́n sì tún ná ní gbangba. Gbogbo irú àwọn ẹni bẹ́ẹ̀, falahum ajruhum inda rabbihim, ẹ̀san wọn ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba wọn ní ẹ̀san tó pé pérépéré, ẹ̀san tó kún lọ́lọ́run ọba ó san fún gbogbo irú àwọn ẹni bẹ́ẹ̀. Wala khawfun alayhim, bákan náà tó bá dijọ́ fòyà, ọjọ́ bẹ̀rù, ìjọ gbẹ̀ndẹ̀ alkiyama ni, ọjọ́ ọlọ́mọ òrọ́mọ rẹ bí, la ilaha illallah, ọjọ́ tí àyà ó kan ń kálukú, tó ń kálukú ò mọ ẹni tí tóun ó bá pàdé lọ́dọ̀ ọlọ́njọ́ náà. Ọlọ́ni gbogbo orú àwọn ẹni báyìí, la khawfun alayhim, kò ní í sí ìfòyà fún wọn, wala hum yahzanun, pẹ̀lú ògo Ọlọ́run tí wọ́n sì bá pàdé lọ́dọ̀ Ọlọ́run ọba wọn, la yahzanun, wọn à ní ní ìbànújẹ́ lórí rẹ̀. Tó ìmọ̀ wá ṣe sàárà yìí nínú ṣẹ̀ríà Islam tí Ọlọ́run ọba ń ṣàpé tí ń ṣe wá lójú kòkòrò lọ síbi ṣíṣe rẹ̀, ó wá pín ẹ̀ka sóníranran. Èèyàn á máa ṣe sàárà pẹ̀lú owó ní déédéé bí èèyàn bá ti lágbára mọ́, èèyàn á sì máa ṣe sàárà pẹ̀lú àwọn nǹkan míì yàtọ̀ sí owó. Nínú sàárà tó wá wúwo jù, nínú sàárà tó sì lóore jù, òun ni wípé kéèyàn bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n súnmọ́ ni, wa ita idhil qurba, àwọn alásùnmọ́ ni, bẹ̀rẹ̀ látòrí àwọn òbí ẹni ni, bàbá ni, ìyá ni, àbúrò ni, ẹ̀gbọ́n ni, ìyàwó ni, ọmọ ni, Nínú àwọn alásùnmọ́ ẹni tí wọ́n súnmọ́ ní gbàngbàngbàn, ìta idil qurba. Ọlọ́run ọba fẹ́ tá a bá ṣe dáadáa ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn alásùnmọ́ wa. Eléyìí ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run òun tún pín sẹ́, ó tún ní ìlọ́po méjì. Sílàtún wa qurba. Àkọ́kọ́ ń bẹ̀ ní pé sílà ni à ń fi ń da ẹbí pọ̀ ní pé kókún ẹbí ọmọ bàjá, wa qurba bákan náà sì tún fi ń súnmọ́ Ọlọ́run ọba ni. Tó Aláàjì olówó, àwọn ẹ̀yin bàbá wa, òǹkálukú ló mọ déédéé bó ń ti rí nínú ẹbí, àmọ́ wọ́n tó wọ̀ náà mọ̀ nínú ẹ̀mí ara rẹ̀ pé Ọlọ́run bù sí ọ lọ́wọ́ ju àwọn míì lọ nínú àwọn ẹni tẹ́ ẹ jọ jáde nínú ìyá kan náà àbí nínú ẹbí kan náà. Àì máa dúró de wípé kí wọ́n béèrè lọ́wọ́ ẹni ká tó ṣe ń tó tọ́ fún wọn. Àì máa dúró de wípé ẹ̀ńgbà tí ò wá tọrọ lọ́dọ̀ mi ṣé wọn á máa fún ni? Àà, lókùú ìgbà tíyàn bá mọ̀ wípé ẹni báyìí ó ní bùkátà tàbẹ́ni báyìí bí ń bá ṣe báyìí fún kò ní sọ wípé òun ọ̀fẹ́, kò sì ní ní inú òun ò dùn sí, kéèyàn ó ṣe fún wọn nínú àwọn alásùnmọ́ ẹni. Àì fara alẹ́ ẹni lẹ̀ káwa lọ mọ́ ṣoore sọ́kànkan. A sọ wípé ká ṣoore sọ́ọ̀kan ọ̀dà o, àmọ́ n tá à ń wí ń bẹ̀ ni wípé ṣẹ̀ríà Islam tó pa wá láṣẹ dáadáa yìí, ó fi gbèǹdéke, ó sì tún fi ìmọ̀nà sórí gbogbo bá ti máa ṣe àwọn nǹkan tá a máa ṣe ní tí gbogbo ó fi lè máa wà níwọ̀ntúnwọ̀nsì. La fi ń fẹ́ kọ́ ẹ pé nínú sádàkà tá a bá máa ṣe, ó máa dáa púpọ̀ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn alásùnmọ́ni. Ẹ wá rí ìmọ̀ wá ṣe sádàkà yìí umuman lákòótán, àwọn ẹ̀san tí ń bẹ fún lọ́dọ̀ Ọlọ́run kò kéré. A rí nínú àdìs anábùwà Muhammad sallallahu alayhi wa sallam tá nábì tí ń júwe nínú àwọn ẹ̀san tí ń bẹ fún ìmọ̀ ìtọrẹ àánú, ìmọ̀ ṣe sádàkà, tá nábì ń sọ fún wa pé sallallahu alayhi wa sallam, as-sadaqa, ìmọ̀ ṣe sàárà yìí, tutfi'ul khati'a, a máa pa àwọn aburú ẹni, àwọn ẹ̀ṣẹ̀ tíyàn bá ṣẹ̀ àtàwọn àìdá tá a ṣe àtàwọn tá a ṣe nínú ìbádà míì náà tó kù díẹ̀ káàtó. Àsọdákọ̀ sàárà ní ṣíṣe lọ́pọ̀lọpọ̀, tutfi'ul khati'a, a máa pa àwọn aburú rẹ́ fún ni, a máa pa aburú, a máa pa ẹ̀ṣẹ̀ rẹ́, a máa parẹ́ fún ni ni kama yutfi'ul ma'u an-nara, gẹ́gẹ́ bí omi bí ti máa paná, bẹ́ẹ̀ náà ni sàárà ṣíṣe, bẹ́ẹ̀ náà lòun náà ti ṣe máa pa ẹ̀ṣẹ̀ rẹ́. Torí náà àwa bẹ̀ lọ́hùn, ìta fi máa ṣe sàárà, Ọlọ́run kó dákun kó máa pèsè ẹ̀ fún wa ń rọrùn. Ẹ̀mí ṣíṣe rẹ̀ náà kọ́lọ́run kó wá dákun kó fi rọ̀ wá lọ́rùn, kó sì jẹ́ á lè máa ṣe fáwọn ẹni tó tọ́ ní gẹ́gẹ́ bó ti tọ́ àti lásìkò tó tọ́ àti lásìkò tó yẹ. Lẹ́yìn náà, nínú àwọn iṣẹ́ olóore tá a fẹ́ kéyìn ọdún ní mọ́ nínú oṣù Ramadan, òun náà ni iftaru sọ́ọ̀ìm. Àwọn ẹni tí bá ń gbààwẹ̀, ẹ jẹ́ ká máa fún wọn jẹ. Àwọn ẹni tí ń gbààwẹ̀, ká máa túnu fún àwọn aláàwẹ̀. Bí bóònù nì àpèjúwe bẹ́ẹ̀, òun ni pé tásìkò sínú bá túmọ́, tó bá súnmọ́, kò sí ní tó burú bẹ́ẹ̀ fẹ́ ń bá lágbára bẹ́ẹ̀. Ìmọ̀ omi pure water ni lára lẹ́dà kan ni ká gbé lọ mọ́ṣáláṣí, ká gbé lẹ̀ ń bẹ̀ ipe báwọn èèyàn ó bá sínú kí wọ́n kọ́kọ́ máa fomi yìí sínú náà. Ìmọ̀ nǹkan mímu míì ni yàtọ̀ sí omi ló bá rọ̀ wá lọ́rùn náà ni, ọsàn ni, ọ̀gẹ̀dẹ̀ ni, watermelon ni, àti irú àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà nínú táàmà àti làbídùn ní táwọn aláwẹ̀ máa ń kọ́kọ́ bùkátà láti fi sínú, ká gbé lọ mọ́ṣáláṣí tàbí ká fi ránṣẹ́ sáwọn èèyàn sílé tàbí ká gbé lọ fáwọn èèyàn lé wípé kán máa fi sínú. Ìtààmú ìfitọ́rù sọ ìmọ̀ yìí nínú àwọn iṣẹ́ olóore ni tí ládàá rẹ̀ tó tẹ̀sùn wọn lọ́dọ̀ Ọlọ́run ọba. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ fún wa nínú àdísì rẹ̀ yìí pé man fattara sa'iman, ẹnikẹ́ni tó bá tunu fáláwẹ̀, tó bá ṣe tó ṣe pé ntáláwẹ̀ ó fi kọ́kọ́ sínú báyìí, òun ló pèsè rẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀, kutiba lahu mislu ajrihi, irú ẹ̀san tí ń bẹ fún aláwẹ̀ yẹn níbi àwẹ̀ tó gbà yẹn tó sínú rẹ̀ yẹn pẹ̀lú ń tó fún yí pé kó fi sínú yẹn, dèédé irú ẹ̀san tí ń bẹ fún ẹni bẹ́ẹ̀ yẹn náà láàsán fún ọ náà. Ìwọ ò gba àwẹ̀ o, tàbí pé bóyá ìwọ náà ń gbá àwẹ̀ tiẹ̀ o, àmọ́ ògèdè wípé ntẹ́ni yìí ò tiẹ̀ fi sínú, ìwọ ló pèsè ẹ̀ fún, ìwọ ló gbé fún, irú dèédé ẹ̀san ta ní ń bẹ fáláwẹ̀ lẹ́ẹ̀san tó wúwo nì á sàn wọ́n náà látara wípé ìwọ ló pèsè ntí aláwẹ̀ Tí ó fi sínú, ìwọ ló fi fún. Ànábì tí wọ́n ń sọ fún wa nínú àdísì náà bákan náà wípé ẹni bá sínú fáláwẹ̀ ta ní kutiba lahu mislu ajri, ó ní illa annahu la yanqusu min ajri sa'im shay. Ìwà kọrú ẹ̀san tí ó máa bẹ fún aláwẹ̀ yẹn fún wọn tó pèsè ntàláwẹ̀ ó fi sínú fún, kò túmọ̀ sí wípé ẹ̀san aláwẹ̀ ó dínkù. Kò sí nǹkan kan tí ó dínkù nínú ẹ̀san tá a san fáláwẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹ̀san tiẹ̀ náà, ìwọ náà gbà pípé. Allahu Karim, Ọlọ́run ọba, ọba ọlọ́lá ni. Nínú ẹ̀san nínú àwọn iṣẹ́ olóore bákan náà tá a fẹ́ kéèyàn ò mójútó púpọ̀ jù nínú Ramadan, tá a sì fẹ́ kéèyàn ò máa sojú kòkòrò ṣíṣe rẹ̀, òun náà ni qiyamul layl, ìmáa dìde yẹn náfìlà lóru, ìmáa dìde yẹn náfìlà òru wá ní nínú sharia Islam. Ó bẹ̀rẹ̀ látìgbà tí àsìkò òrùn magribu bá ti tó, tóòrùn ti wọ̀, títí tó fi da àsìkò àlùfájàrí, títí dọjọ́ kejì. Gbogbo òrùn tá a bá ń kí lásìkò gbà yẹn, ó wà nínú àwọn ìrun léìlù, nínú àwọn ìrun òru ni. Torí náà, nínú oṣù Ramadan, àfẹ́kẹ́dà ó máa ṣojú kòkòrò ká máa ṣalápá ń tètè láti lè máa yan àwọn náfìlà lẹ́yìn ìgbà tá a bá ti mú àwọn ìrun ọ̀ranyàn tọ́lọ́run ọba ṣẹ. Àfẹ́ ká máa dìde ká yan náfìlà lọ́pọ̀lọpọ̀. Irú àwọn ẹni tí ń ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run ọba ń ròyìn nínú Alukur'ani tí ń sọ báyìí wípé tatajafa junubuhum anil madaji' yad'una rabbahum khawfan wa tama'a wa mimma razaqnahum yunfiqun fala ta'lamu nafsun ma ukhfiya lahu min qurrati a'yun jaza'an bima kanu ya'malun. Ẹ̀rí àwọn ẹ̀ka ń bẹ nínú àwọn ẹ̀dá Ọlọ́run, nínú àwọn ẹrú èmi Ọlọ́run ọba, tatajafa junubuhum anil madaji, láwọn ẹni tó jẹ́ yí pé ẹgbẹ́ wọn, wọn a máa gbé jì, wọn a máa yí padà lórí ibùsùn wọn, yad'una rabbahum, tí wọ́n máa ké pe Ọlọ́run ọba wọn, khawfan wa tama'an, lẹ́ni tí ń bẹ̀rù tí wọ́n sì ń ran kan ìkẹ́ Ọlọ́run, títí tó fi débi ìparí tí ntẹ́ Ọlọ́run ọba wí fún wa nínú àyà náà. Níta fẹ́ ló ń bẹ̀ òun ni wípé kìyàmù layli nínú Ramadan nínú àwọn iṣẹ́ olóore ni tẹ̀sán rẹ̀ sì wúwo púpọ̀, tá a sì fẹ́ káwa mùsùlùmí ká mójútó ká sì dúnni mọ́ nínú oṣù Ramadan, torí pọ́lọ́ anabi ń sọ fún wa pé man qama Ramadan imanan wa ihtisaba gufira lahu ma taqaddama min dhanbihi. Ẹnikẹ́ni tí bá máa dìde yẹn náfìlà nínú òru Ramadan, gẹ́gẹ́ bá ti sọ pé àsìkò tó rú máa bẹ̀rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ tó ṣe ìmánì tó sì ń dà níyàn dáadáa lórí náfìlà tó ní ìmánà wa ihtisaba gufira lahu ma taqaddama min dhanbihi. Àwọn tó ti ṣẹ̀ sẹ́yìn lẹ́ṣẹ̀, àwọn Ọlọ́run ọba á ṣàforíjìn rẹ̀ fún. Ọlọ́run kó dákun kó fi kìyàmù léèlì àtàwọn iṣẹ́ rẹ̀ kó fi rọ̀ wá lọ́rùn nínú Ramadan. Èyí ibi tá a fi ètò náà kọ́ sínú títí tá a tún fi pàdé níbi ìjókòó mi tá a tún máa ṣàlàyé àwọn nǹkan mi fún wa min ahkami siyam títí tí ó fi wá dìgbà náà. Fa subhanaka Allahumma wa hamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka, wassalamu alaykum.
Haske mai leƙa gidan kowa, Afirka TV.
KTV3, tafarkin rayuwa.